Ojúmọ́ ire, ojúmọ́ ire, ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ ire, ojúmọ́ ire, ojúmọ́ ire, ilẹ̀ tó mọ́ wa lónìí o, ojúmọ́ ire, ọ̀nà á ṣí fún wa, ọ̀nà á là, ojúmọ́ ire, ojúmọ́ ire, ojúmọ́ ire, ilẹ̀ tó mọ́ wa lónìí o, ojúmọ́ ire, ọ̀nà á ṣí, ọ̀nà á là, ojúmọ́ ire. A kú ojúmọ́, mo kí gbogbo wa káàkiri nílé lóko lọ́nà níbi gbogbo lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Mo kí wa o, mo kí wa ní kí ọlá, mo kí wa ní kí ọlà, ní kí ti ìgẹ̀ tí Ọ̀rúnmìlà bá Àgbọnnìrègún ní ká mọ̀ kíra wa pé àbọrú àbọyè àbọṣíṣẹ́ o. Ẹ rí n tó sáré mú mi wá sí orí prógámù lówùrọ̀ yìí, ó ní wípé kò yẹ ká máa fi iná sí orí òrùlé sùn. Ìsọ̀rọ̀ ní ìgbèsì, ìsúnkun sí òní ìgbésẹ̀ gangan. Ní alẹ́ àná tí mò ń tẹ fóònù ni mo rí prógámù tí ọ̀nkú mi Kúnlé Afod tí wọ́n wá tún interview bàbá Peter Ifátómilọ́lá tí wọ́n tún padà sí Ilé Ifẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Nítorí pé èmi náà ṣe prógámù nígbà tí wọ́n kọ́ ṣe alákọ̀ọ́kọ́ yẹn, tí wọ́n lọ interview bàbá Peter Ifátómilọ́lá, tí bàbá ń sọ wípé babaláwo làwọn, tí wọ́n dẹ̀ ń dárúkọ àwọn oyè tí wọ́n fi àwọn jẹ nínú Ifá, tó sì jẹ́ wípé gbogbo wa káàkiri náà la mọ̀ wípé òṣèré ni bàbá, òṣèré orí ìtàgé tí wọ́n sì máa ń háàtì fíìmù níbi tí wọ́n bá ti fẹ́ lo babaláwo. Gẹ́gẹ́ bí èsì tèmi fún wọn, fídíò alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, mo ní ọ̀tọ̀ ni kéèyàn mọ tíọ́rì, ọ̀tọ̀ ni kéèyàn mọ practical. Wípé bàbá lè mọ̀ nípa tíọ́rì ṣùgbọ́n bàbá ò practicalize ẹ̀. Wípé tíọ́rì àkọ́ ẹ̀kọ́ inú ìwé ni bàbá kọ́. Tí bàbá bá sọ pé àwọn ń dá àlejò lóhùn, wọ́n ń jókòó, wọ́n ń rúbọ, wọ́n ń ṣètùtù. Tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀, irọ́ pátápátá ni. Torí kò sẹ́ni tó lè máa rúbọ kó máa ṣètùtù tí ó sọ pé òun ò ní lésù. Tí ó sọ babaláwo tí ó sọ pé òun ò lésù, irọ́ ló pa. Definitely mi sọ pé irọ́ bàbá ń pa o, ṣùgbọ́n kò sí inú ẹ̀kọ́, kò sí inú practice. Bàbá èdáyàn lóhùn. A máa mú àwọn ẹ̀rí, á sì máa bi wọ́n léèrè. Ẹ jọ̀ọ́, nítorí Olódùmarè, nítorí àwọn irúnmọlẹ̀, ẹ bá wa share fídíò yìí kó dé ọ̀dọ̀ ọ̀nkú mi Kúnlé Afod. Torí wípé tí a bá sọ wípé a máa wo iná lórí òrùlé, ipa ò ní ká iná mọ́ o. Gbogbo àwọn nǹkan tí àwọn bàbá wa gbà tẹ́lẹ̀ léléyìí tó fi jẹ́ wípé ìwà àbàjẹ́ ó gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ nínú Ifá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kí fídíò yìí kó kan iye onílé, kó kan àlejò, kó kan ojú mi tó. Orúkọ tèmi náà ni kò yí padà, Ifáṣọlá ọmọ Ògúndèjì tí gbogbo wa mọ̀ sí Ògbùrò, ọmọ àtòrí mẹ́ran jẹ. Ẹ bá wa ṣe ẹ̀kọ́ kan bàbá Fátómilọ́lá náà la, nítorí pé màá bi wọ́n náà ní àwọn ìbéèrè lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan. Bàbá wọn jẹ́ sí wa, ṣùgbọ́n n téèyàn ò bá mọ̀, èèyàn dàgbà jùlọ. N tí èèyàn ò bá mọ̀, èèyàn dàgbà jùlọ, èèyàn ọkọ ni. Bàbá Ifátómilọ́lá tí wọ́n wà nílé Ifẹ̀ tó jẹ́ onítíátà, onítíátà òṣèré ni wọ́n, wọ́n ṣe babaláwo. Babaláwo inú fíìmù, babaláwo inú eré ni wọ́n. Wọn kì í ṣe babaláwo tó jókòó tí ń dálejò lóhùn. Wọ́n yé ṣe babaláwo tí ń rú tí ń fín. Wọ́n yé ṣe babaláwo tí ń tù tí ń bà, tí wọ́n fi sọ wípé kí làwọn ò fi èṣù ṣe. Wọ́n kí àwọn ifá kan, ìfẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí pọ̀.
Wọ́n kì àwọn, wọ́n sì lọ nínú àwọn ẹsẹ̀ Ifá kan tí wọ́n kì, tí wọ́n sì tú bí ó ṣe yẹ kí wọ́n tú, àbí tí wọn ò tú dáadáa. Ọ̀nà àkọ́kọ́, mi fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ pọ̀ torí ó ṣe ọwọ́ òwúrọ̀, olóko ó loko, olódò ó lodò, kálukú ó níbi tí ń rè. Ṣùgbọ́n kò síbi tí a lè rè tá a sọ wípé kí oko bàbá wa tá a ní ro. Tí wọn ò bá ro dáadáa, dandan ni kí á tún ro. Bàbá Peter Ifátómilọ́lá, wọ́n ro oko fádá o, wọ́n ro dáa. Ìrókúrò ni bàbá Peter Ifátómilọ́lá, ìrókúrò ni wọ́n ro. Ṣùgbọ́n kí wọ́n má wò wípé àwọn nìkan ni ẹ̀kọ́ Ifá yé, àwọn bàbá àtàwa náà wọ́n fi yé wa. Nítorí wípé wọ́n Ifá bọ̀, Ifá sọ wípé Ifá ní ọmọ tí ó bá pe tó bá sọ lé bàbá rẹ̀ nù, ó fi àpò kíni, àpò ìyà ó fi kọ́ ni. Kálukú ni ó gba ẹ̀san ní tí ó bá ṣe. Kálukú ni ó jẹ, ni ó kò sáṣe pamọ́, àmì kò sáṣe, kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Kò sí àṣepamọ́, àmì kò sí àṣegbé, àṣepamọ́ òun ni ó wà o. Ní tí o bá ṣe ni ó gbà. Mo fẹ́ play fídíò yìí kó tó di wípé mo against n tí wọ́n sọ àbí pé mo fi kún n tí wọ́n sọ. Torí wọ́n kì Ifá, Ifá tí wọ́n kì yẹn, òun náà ni mo fẹ́, òun náà lèmi náà fẹ́ pàṣẹ ni mo fẹ́ tú. Nítorí pé tí wọ́n bá, mo ti sọ wípé nínú program tí wọ́n máa ń ṣe wípé tí wọ́n bá sọ̀rọ̀ tí wọ́n sì fi ìdí Ifá múlẹ̀, mo ní màá gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n bàbá Ifátómilọ́lá, nínú ọ̀rọ̀ tí ọ̀nkú mi, Uncle Kúnlé Afod, tí wọ́n interview wọn, wọ́n kì Ifá, wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ fi ìdí Ifá wọn fi múlẹ̀. Ṣùgbọ́n wọn à tú Ifá wọn bó ṣe yẹ kí wọ́n tú lọ. Fídíò rẹ̀ yẹn náà mo fẹ́ play báyìí kí ayé kí ẹ wò ó, kí á jọ wò ó kó tó di pé à ń sọ̀rọ̀ lé lórí lọ. 15219. Ok. Ẹ bá mi farabalẹ̀ kẹ́ bá mi wo fídíò náà o.
My daddy, Peter Fatomilola, Bàbá wa Akala, he drove in with his son after I waited for him when he said he was in a meeting.
Ẹ jẹ́ ká farabalẹ̀ ká jọ wò ó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share.
I also welcome Bàbá.
Wọ́n rí báyìí náà. Ẹ bá mi wò ó. Mo fẹ́ jẹ́ kí á jọ wò ó ká tó wá sọ̀rọ̀ lérí ẹ̀. Ẹ máa gbọ́ o.
Bóyá kẹrin àbí karùn-ún lẹ́nìkan wá sọ fún mi pé wàhálà tó dá ní. Wọ́n á ní tó tag mi sí fídíò kan, wọ́n á wo fídíò yẹn sí àwọn wa kì í ní.
Mo fún un ní volume ni o.
Bá mi jà. Wọ́n á bá yín jà ní. Kò yẹ kó bá yín jà.
22. Wọ́n ní all over ilẹ̀ Yorùbá.
Ṣé ń gbọ́? Wọ́n láwọn 22 22 babaláwo.
Àràbà àgbáyé ló rán wọn.
Wọ́n
Àràbà àgbáyé Ifẹ̀ dẹ̀ ló wà. Mi ò tó wá mọ àràbà ètò wí.
A máa bẹ̀ wọ́n náà.
Wọ́n ní àràbà àti Ìbàdàn gbogbo ẹ̀. Ọmọ wa.
Kìí ṣe ibi tí mò ń lọ ní gbogbo tí wọ́n ń sọ yẹn wípé àwọn 22 ló wá bá wọn, wọ́n ní àràbà àgbáyé. Èmi náà wo fídíò yẹn níbi tí àwọn babaláwo, àwọn bàbá mi ọba ẹ̀là, mo dá ọba ẹ̀là mọ̀ nínú àwọn tí wọ́n lọ bá bàbá Peter Ifátómilọ́lá. Mo dá bàbá mi ọba ẹ̀là mọ̀ níbẹ̀. N sì rí wípé gbẹ́mi sí omi ò tó ó wáyé ńjọ́ náà. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí wọ́n wá ń sọ, tí bàbá Peter Ifátómilọ́lá wá padà ń sọ níbi fídíò yìí, ó ní wípé gbọ́nmi sí omi ò tó wà, wọ́n ní àwọn kífá fún wọn, Àwọn ṣe gbá, àwọn ṣàwo, apá wọn jábọ́. Tí wọ́n bá wò yín, wọ́n wò wípé àgbàlagbà ni yín. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti jọ tẹ́ ẹ ti fi eegun òtòlò tóun, kò yé ṣe wípé ẹ tó wá padà tó wá máa sọ ohun tí ò yẹ. Pẹ̀lú ohun tí ò yẹ ló jẹ́ kémi wá fẹ́ ṣe fídíò tí mo fẹ́ ṣe yìí. Ẹ jẹ́ kí n fọ́wọ́dù fídíò yìí síwájú kí gbogbo wa ká lè rí. Ẹ jọ̀ọ́, á jọ farabalẹ̀ wò ni o.
Ìgbà tí ara eégún yàtọ̀, ó lóun ò lọ mọ́. Ó ní àwọn rò pé
Kì í ṣe ibi tá à ń lọ nù, ṣùgbọ́n ara ẹ̀ náà lára ẹ̀.
Ó ṣe kìíní kan.
Tá a rí náà rí báyìí. Okay.
Wọ́n á máa kọ́ṣẹ́ lọ́dọ̀ bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí o.
Àwa la wá ń gbé
Èmi ò like kí n máa gé fídíò ń fídíò.
Ṣe égún dandan ni èmi àti olórí awo ìlú, mo gbọ́dọ̀ lọ gbégún yẹn jáde. Màá ṣàtọ́kùn rẹ̀ ní o. Ọ̀tọ̀ lẹ́ni tí ó gbé àgbọ̀ dáhùn. Tí wọ́n bá ń sọdún àgbọ́dún tí olórí ogun ìlú ń gbé ẹsẹ̀ kan tó fi ń rìn, tó fi ń jó, mo gbọ́dọ̀ tẹ̀lé.
Ẹ wò bí bàbá Peter Fátómilọ́lá bí wọ́n ṣe ń àdírẹ́sì ara wọn o nínú Ifá, bí wọ́n ṣe ṣe ọ̀kan pàtàkì gbòógì nínú ìṣẹ̀ṣe.
Àgbọ́dún yẹn la wá ń ṣe. Mo délé níbí àná làwọn awo yàgò mi níjọ́ kejì.
Ṣé ń gbọ́ o?
Báwo ni wọ́n ní awo ní gbogbo ilẹ̀ Yorùbá làwọn ti wá. Ẹ̀hẹ́n. Gbogbo àwọn tó mọ̀ mí, èmi ò dá wọn mọ̀. Gbogbo wọn ló mọ̀ mí, tọkùnrin tóbìnrin. Mo béèrè gbà kí wàá ní ó ṣẹlẹ̀. Wọ́n ní ọmọ mi Afod tó wá sílé mi, lémi lé mi ò lésù lé. Mo ní ṣé ó yẹ kí n lésù lé ni?
Tẹ́ bá wo topic wa, àlàyé lórí ọ̀rọ̀ èṣù náà ni o. So òun náà ni bàbá ìtuntun sọ yìí. So ẹ jẹ́ ká jọ gbọ́ ká tó ṣàlàyé ọ̀rọ̀ lórí ẹ̀.
Ifá ní ìríjú Olódùmarè. Ọ̀rúnmìlà ní ìríjú Olódùmarè.
Ṣé ń gbọ́ o?
Mi ò sì lè gba.
Bàbá ní Ifá ní ìríjú Olódùmarè, Ọ̀rúnmìlà nìríjú Olódùmarè. Ṣé ẹ mọ̀ yí pé bàbá ti ń kó ti Ifá báyẹn lóòótọ́, bó ṣe rí ni wọ́n ń sọ ohun. Ibi tí wọn ò ti tú Ifá, tí wọ́n ti fi bí skin guide tí wọ́n ti fi kọ́fà Ifá, àwọ̀ ó sì lójú ẹ̀. Àwa fẹ́ sí skin guide tí wọ́n fi dífá lójú ń bẹ̀. Àwọn irọ́ tí wọ́n ti hun mọ́ Ifá, tí wọ́n ti hun mọ́ Èṣù, àwọ̀ ó sì. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́. Ẹ sì bá wa share fídíò yìí kó kan bàbá Peter Ifátómilọ́lá, kó kan àwọn náà lára. Ọ̀nkú mi Kúnlé Àfò, kó kan àwọn náà lára o, káwọn náà gbọ́ kí wọ́n lè mọ̀ bí Ifá ṣe jẹ́. Tí Yorùbá bá ní ẹnu àgbà lòbí tí í gbó, kìí ṣe gbogbo àgbà. Àgbà tó bá mobì jẹ ni. Tí àgbà ò bá ti mobì jẹ, obì ò lè gbó lẹ́nu àgbà.
Ifá kí n tún gba nǹkan mi.
Ṣé ń gbọ́? Wọ́n láwọn ò lè gba fákáwọn tó gba nǹkan míì.
Tó mọ̀ pé ọkọ ní ká máa sọ ní láì record. Wọ́n á bá wọn sọ̀rọ̀. Wọ́n ní
Ṣé ẹ gbọ́? Wọ́n ní wọ́n sọ wípé káwọn àwọn babaláwo tó wá, káwọn ò máa sọ̀rọ̀ láì record. Wọ́n láwọn gbà. Ẹ máa gbọ́ o.
Ẹni tí mo sọ pé mi ò lésù lé ẹni tí mo rí
Kí ló dé báyìí?
Díẹ̀ tí mo identify pé babaláwo ni wọ́n. Mo ní ṣé ó compulsory kí gbogbo ẹni tó bá ti jẹ́ babaláwo kó exhibit all the shrines of òrìṣà sílẹ̀ ni? Wọ́n silent. Wọ́n ní no. Ẹ wù ní ẹni tó bá wù ló lè rí èṣù. Bí mo bá dífá fún yàn, tá a ṣe ètùtù, a ṣe ẹbọ tí ẹ nídìí èṣù ní ká gbé lọ. Èṣù ìlú wà. Tí ò bá sì ṣe èṣù ìlú, oríta nílé èṣù. Ṣáà wà bẹ́ẹ̀ o.
Shrine ò sí bẹ́ẹ̀ o, kí ẹ gbé sóríta, òun ní òun ló ń gbé bẹ́ẹ̀. Máa gbọ́.
Ṣe rí ní tí màá fi máa kọ́tẹ̀, tí màá fi máa ṣàlàyé kí ọ̀rọ̀ yẹn kó má gùn jù. Mo ní ìsọ̀rọ̀ nìgbèsì, ìsúnkúnsí ní ìgbésẹ̀ gangan. Bàbá sọ wípé nígbà tí wọ́n dé, táwọn ń ṣàlàyé wípé ṣé gbogbo babaláwo ló ṣe lè ṣẹ́ èṣù ni, wọ́n ní wọn ò fáwọn lésì. Nọ́mà tí ọmọdé bá wá sọ́dọ̀ àgbàlagbà, ó wá kẹ́kọ̀ọ́, ó wá fetí sílẹ̀ gbọ́n tí àgbàlagbà fẹ́ sọ. Wọn nídìí láti máa jàyìn níyàn ń bẹ̀. So wọ́n wá ní bàbá Peter Fátómilọ́lá, wọ́n wá sọ wípé àwọn sọ wípé oríta nílé èṣù wà. Ṣùgbọ́n nígbà tí bàbá ń sọ ohun, nígbà tí bàbá Peter Ifátómilọ́lá tí ń ṣàlàyé yẹn, ìgbà ìwáṣẹ̀ tí wọ́n ń sọ, ìlú ètí ìpọ̀ báyìí, ìlú kò tí ì pọ̀ báyìí. Ó ní ifá tí wọ́n fi tẹ̀ Ìbàdàn. Nígbà tí wọ́n fi ifá tẹ̀ Ìrẹtẹ̀, Ìrẹtẹ̀ká, Àtẹ̀ká, àwò nìbàdàn tó kọ́kọ́ tẹ Ìbàdàn kó tó di pé ọ̀sẹ̀ méjì tẹ Ìbàdàn, torí ẹ̀ẹ̀mẹ́ta ló tẹ ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n tẹ Ìbàdàn kó tó di pó dúró, kó tó di pó gbòòrò báyìí. Mo ti sọ nínú prógámù tó ti lọ. Ọ̀dà ikin tí wọ́n ṣẹ́ fún Lágelú tí wọ́n fi ń wo ilẹ̀ Ìbàdàn gbà náà, nígbà tí ifó ò tí ì di gbogbogbò, ikin ọ̀sẹ́ mẹ́ ikin Lágelú nìkan náà ni wọ́n ń lò. Èṣù nìkan náà ni wọ́n ń lò. Ẹ wo bí Ìbàdàn ti dé sìn ní tí òye bàbá Fátómilọ́lá lélẹ́yìí, á fi yé wọn, á sọ. Ẹ ó ti ẹ, mo fẹ́ hàn náà kẹ́ ni o. So ẹ jẹ́ àjọ máa farabalẹ̀ gbọ́ báyìí, bẹ́ẹ̀ bá ti ń sọ náà láàmú ṣàlàyé pẹ̀lú ifá tí wọ́n kì í náà.
Wọ́n ní ẹ tí mo sọ.
Ẹni tó tiẹ̀ ṣe kọ́fírẹ́jì náà, òun náà tó ń gbọ́wọ́ sójú rẹ̀.
Ẹ mo àbí ibẹ̀ mo ti tẹ́kẹ̀.
Òun náà ń gbẹ́ka sójú ẹ̀.
Kí ló ń jẹ́ ìṣẹ̀ṣe?
Ṣé ń gbọ́? Wọ́n níbẹ̀ làwọn ti bi wọ́n léèrè pé kí ni ń jẹ́ ìṣẹ̀ṣe, ibi tá à ń lọ gan leléyìí. Bàbá Ifátómilọ́lá sọ wípé nígbà wọn lè sọ̀rọ̀ pé àwọn wá take wọn up, àwọn bi wọ́n léèrè pé kí n tiẹ̀ ní jẹ́ ìṣẹ̀ṣe. Ẹ̀hẹ́n, ibi tá à ń lọ gan ládé yìí.
Kálukú wa dákẹ́, ẹnìkan kan ò lè dá mi lóhùn. Mo ní ẹ̀yin awo tẹ́ wà nínú àwọn tó wà lọ́wọ́, kí ni à ń pè ní ìṣẹ̀ṣe? Mo ní kì í ṣe gbogbo ohun tá a bá gbé kalẹ̀ tá à ń tọpẹ́ lé lórí ní ìṣẹ̀ṣe o. Mo ní Ifá fi yé mi wípé.
Bàbá ní àwọn ní kì í ṣe gbogbo ohun tá a bá gbé kalẹ̀ tá à ń tọpo lé lórí òní ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n ẹ máa dé o, wọ́n á sọ wípé gbogbo ohun tí a gbé kalẹ̀ tá à ń tọpo lé lórí ìṣẹ̀ṣe kọ́. Torí ọ̀tọ̀ ni kéèyàn sọ̀rọ̀, ọ̀tọ̀ ni kéèyàn gbọ́rọ̀, kéèyàn gbọ́rọ̀ kó wá gbé sínú làákàyè. Ọ̀tọ̀ ni kéèyàn sọ̀rọ̀, kéèyàn mọ́rọ̀ nínú làákàyè, kéèyàn sọ, kéèyàn sì fi làákàyè dá lóhùn. Ṣé ẹ mọ̀ wọn lè jà wọ́n yàn? Wọ́n ní kì í ṣe gbogbo ohun tá a gbé kalẹ̀ tá à ń tọ́pọ̀ lé lórí òun nìṣẹ̀ṣe. Àwọn nǹkan míì náà wà. Definitely àwọn náà gbà wípé gbogbo ohun tá a gbé kalẹ̀ tá à ń tọ́pọ̀ lé lórí ìṣẹ̀ṣe ni. Because tí wọ́n bá sọ̀rọ̀, etí tá a fi ń gbọ́ ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, orí ọpọlọ tá à ń gbé ọ̀rọ̀ lọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n sọ̀rọ̀, wọ́n sì wọ́n múra wọn, wọ́n sì dera wọn. Wọ́n ní kìí ṣe gbogbo ohun tá a gbé kalẹ̀ tá à ń tepo lé lórí, kìí ṣe gbogbo ẹ̀ nìṣẹ̀ṣe. Lóòótọ́ ni ẹ̀yin ṣe sọ pé kìí ṣe ṣẹ̀ṣe. Ó yẹ ká ẹ sọ pé gbogbo ohun tá a gbé kalẹ̀ bí èṣù bí Ògún tá à ń tọ́po lé lórí kìí ṣe ìṣẹ̀ṣe. Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ tó ń dera yín, kì í tún ṣe bẹ́ẹ̀ gan mo tún wá ń lọ. Ìsọ̀rọ̀ ní gbèsì, Ìsúnkun sí ìgbésẹ̀ gangan. Ọlọ́run ló tiẹ̀ jẹ́ káwa náà gbẹ́kọ̀ọ́.
Òkú súnà ní nàrí ọ̀sàsú lẹ́gbẹ́lẹ́gbẹ́ ní bó ń sáré bó alásàn àti mọ́ rásán asán náà pápá bábẹ́ríwo àgbàmọ́léwẹ̀yìn ọ̀rọ̀ wo ó di pélé ayé òsùn ọmọ ó fi ó ṣubú yẹ́gẹ́ ó fi rúgbọ̀n díyà pínpín. Ànábì mo ń describe yẹn o, ó fi rúgbọ̀n díyà pínpín.
Ẹ wo bí tí bàbá sọ̀rọ̀ dé. Ẹ wò bí Ifá ṣe dùn lẹ́nu bàbá. Ṣé àní bàbá ò mọ, àní bàbá ò mọ fa ni? Bàbá mọ àkọ́sórí, bàbá mọ àkọ́sórí, ṣùgbọ́n àti nígbà tí bóyá kì í sọ̀nà wọn, bóyá wọ́n kàn yọjú síbẹ̀ ni, bóyá wọ́n kàn yọjú síbẹ̀ ni. Wọ́n ní ibi tí wọ́n kìdé, màá rán yín létí. Wọ́n ní àgbàmọ̀lé ọwọ́ ẹ̀yìn ọ̀rọ̀ wò, ó rí i pé kò sún àmọ́, ó ṣubú yẹ́kẹ́, ó fi irun gbọ̀n díẹ̀ pínpínpín. Bàbá Fátómilọ́lá tún wá sọ wípé Ànábì Muhammad làwọn bá wí ń bẹ́ o. Ṣé ǹjẹ́ àwọn lè dá fàǹgàn tú níbi tí wọ́n mọ̀rọ̀ dé òun? Ǹjẹ́ àwọn lè tú fàǹtán kọ́mọ́dì sọ atayanyan? Ibi tí wọ́n bá ọ̀rọ̀ dé, tí wọ́n ní àwọn àgbàmọ̀léwẹ̀yìn ọ̀rọ̀ wò, ó rí i pé kò sún àmọ́, ó ṣubú yẹ́kẹ́, ó fi irun gbọ̀n dí àpínpínpín. Wọ́n tún wá ní hàn ẹ rí i pé wọ́n ti ń tàfọ̀rọ̀. Àwọn bàbá wa yín tí wọ́n fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ní ó padà ṣẹlẹ̀, torí wọ́n ní pátápátá là fọ́jú, kùnàkùnà là dẹ́tẹ̀, ojú àfọ́nfọ̀tán ìjà ní dálẹ̀. Tẹ́ ẹ mọ́ profile challenge tí ọ̀nkú mi Kúnlé Afod gan ṣe, ta ló ní kèé ṣe inú fani? Àti bàbá Peter Fátómilọ́lá àti ọ̀nkú Kúnlé Afod, asin wọn kú ẹ̀tàrú ni ìkàmùdún wọn ń sọfẹ́. Wọ́n ń jẹun odù wọn àfọ́jú, ẹni jẹun odù tí ó fọ́jú odù mọ́bi tí ó gbà mú. Ńlọ ní ń lọ ńlá náà bẹun. Ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ kí n tó wá bí wọ́n ṣe tú fà ń lọ, á wà tuntun. Torí tí wọ́n bá tá a bá gba alágbàṣe wípé kó roko tí ò bá ro mọ́, tó bá yẹ pé kò lè kò sí kò mọ́ ro, á pẹ̀lú míì náà ni, tàbí káwa gangan ká ro nǹkan wa. So ẹ jẹ́ kí n tún play ká gbọ́ Ifá bí wọ́n ṣe kí Ifá yẹn tán, bí wọ́n ṣe kí Ifá yẹn tán, bí wọ́n sì ṣe tú u.
Adífá fún ìṣẹ̀ṣe tí í so lórí olùdíwàrún.
Ẹ gbọ́ adífá fún ìṣẹ̀ṣe tí so lórí orò níwàrún.
Tóró ni ẹni ìpilẹ̀ṣẹ̀.
Ẹ jẹ́ ń bá kìbẹ̀ yẹn kẹ́ ẹ tún gbọ́. Mo fẹ́ bá kẹ̀kẹ́ tún fà yẹn gbọ́, kẹ́ ẹ tún dùn yẹn gbọ́. Odù tó dùn ni.
Ifá fi yé mi wípé òkú súnà ní nàrí ọ̀sàsú lẹ́gbẹ́lẹ́gbẹ́ ní bó ń sáré bó alásàn àti mọ́ rásán asán náà pápá bábẹ́ríwo àgbàmọ́léwẹ̀yìn ọ̀rọ̀ wo ó di pélé ayé òsùn ọmọ ó fi ó ṣubú yẹ́gẹ́ ó fi rúgbọ̀n díyà pínpín. Ànábì mo ń describe yẹn o, ó fi rúgbọ̀n díyà pínpín.
Ṣé ń gbọ́?
Adífá fún ìṣẹ̀ṣe tí í so lórí olùdíwàrún.
Túlétúlé tọ́ bòkú lójú.
Olódùmarè ìṣẹ̀ṣe ni tóró ni ẹni ìpilẹ̀ṣẹ̀ tó dára ẹ̀ tó sì dá gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Olódùmarè ìṣẹ̀ṣe ni bàbá ẹni tó bí ni ìṣẹ̀ṣe ẹni ní yèyé ẹni ìṣẹ̀ṣe ike ẹni tí mo gbà the knowledge Ifá yẹn. Ẹ tó bá gba Christianity, Bible, ìṣẹ̀ṣe rẹ̀ nìyẹn. Ó bá gba Islam.
Ṣé ẹ gbọ́n tí bàbá sọ níbi tí wọ́n kí fádé? Bàbá ní Olódùmarè ìṣẹ̀ṣe ẹni ní, bàbá ẹni tó bí ni ìṣẹ̀ṣe ẹni, ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni ní, ìkin Ifá wọn ní ìṣẹ̀ṣe ni. Ibi tí mo wá ń lọ gan rèé o. Nígbà tẹ́ ẹ pé ìkin ní ìṣẹ̀ṣe, tẹ́ ẹ mọ̀ pé Olódùmarè ó rẹkọmẹ́ndì ẹ̀ fún yín pé as in ìṣẹ̀ṣe ni. Ọ̀dà ṣé wọ́n bí yàn mọ́ kínni? Ṣèbí ń gbẹ̀ délé ayé, òun ni wọ́n dákin fún yín, òun ni wọ́n ṣẹ́kin fún yín.
Ni wọ́n tẹ̀yìn nífá. Ǹjẹ́ ṣé bàbá tiẹ̀ nífá gan? Kí bàbá tiẹ̀ sodù tó tiẹ̀ bí àwọn gan, káwọn babaláwo kì í, kí wọ́n sọ bí wọ́n ti ṣe jẹ́, ká tiẹ̀ mọ̀ bí wọ́n tiẹ̀ ṣe jẹ́nu fá gan. Ọ̀dà nígbà tí wọ́n sọ, tẹ́ ẹ sọ wípé ikin tẹ́ ẹ gbà knowledge ìṣẹ̀ṣe ni, ṣé àwọn nǹkan kankan ló so onígbọ̀wọ́ ọ̀kìn ni tẹ́ẹ̀bì sọ wípé tẹ̀sùbó o? Ọ̀dà nígbà mo fẹ́ bi bàbá ní àwọn ìbéèrè kan. Nígbà tí ẹ tẹfá, wọn sọ̀rọ̀ fún yín ni, kò sẹ́sùn bẹ́ẹ̀ ni? Ṣé bàbá, ṣé ẹ panádù ni? Àbí ṣé àgbàlagbà ṣe kí ló bá ìwà? Àgbàlagbà tó bá ṣe kí ló bá ìwà, ó ti ń ṣe láńgbáláńgbá. Ọ̀dà nígbà tẹ́ ẹ sọ bẹ́ẹ̀, tẹ́ ẹ sọ pé tẹ̀sùbó o, ẹ ṣe máa sọ pé tẹ̀sùbó o nínú Ifá. Ṣé ẹ mọ̀ pé wájú àwo lèṣù wà ni? Bóyá bàbá, bóyá wọn sọ̀rọ̀ fún bàbá, bóyá bàbá ò tiẹ̀ tẹ̀fá gan, bóyá ẹ̀kàn tiẹ̀ lọ rí di ẹ̀kọ́ Ifá lásán. Ṣé ikin dá wà ni? Ṣé ikin sàn ọkàn ṣàdédé dá wà? Nígbà tẹ́ ẹ mọ̀ wípé ikin ẹni ìṣẹ̀ṣe ẹni ni. Ẹ bá wa ṣí ẹ prógámù yìí o, ẹ bá ń ṣí ẹ rẹ̀ kó kan Kúnlé, ọ̀nkú mi Kúnlé Afod, kó kàn wọ́n la, kó sì kan bàbá Peter Fátómilọ́lá, kó kan lé, kó nílé mọ̀, kó lóko mọ̀, kálejò mọ̀. Ẹ bá mi ṣí ẹ rẹ̀. Ọ̀dà nígbà tẹ́ ẹ̀ ń sọ wípé tẹ̀sù báwo, nígbà tẹ́ ẹ tẹ̀fá, ṣé wọn sọ̀rọ̀ fún yín? Àwọn nǹkan kan kan ló so nígbọ̀wọ́ Ifá ni. Tẹ́ ẹ bá rú, níbo lẹ̀ ń gbé lọ? Sórí ìta nìkan lẹ́mọ̀ gbé lọ níbi ayédè yìí. Àwọn nǹkan kan wà conventional tó jẹ́ wípé àpanupọ̀ awo ní wọ́n sọ wípé báyìí ni ò tí wọ́n dẹ̀rú tí sè ń gbà, tí wọ́n ń tù, tí wọ́n ń rú, tí ń fín, tí wọ́n ń tù, tí ń bà. Ṣé àdàdálẹ̀, ṣé àdíẹ̀ lẹ́mu wa? Tẹ́ ẹ bá fẹ́ má bà wá, ẹ wulẹ̀ má bà wá wípé ẹ̀yin babaláwo ẹ̀bá mọ́, ẹ̀já padà sí bíi tàtijọ́, kó jẹ́ wípé èṣù kan náà la máa bọ. Gbogbo wa ṣe lè bọ èṣù oríta kan náà. Ṣé mọ̀ bí ṣéṣù ò bímọ ni? Ọ̀dà ok, Kúnlé Afod for example nísìn, Kúnlé Afod ẹ̀gbọ́n mi tí wọ́n wá bá yín, tí wọ́n ṣe yín lóore, ṣé sọmọ bíbí inú titi yín ni? Àbẹ̀wòlẹ̀ lè jáwó lápọ̀n tí ọ̀yọ́ tẹ́ ẹ bá ti rí tẹ́ ẹ fẹ́ jẹ mọ́ bàrà mọ́ fún. Ṣé ẹ wá dúró wípé ẹ̀yin nìkan lẹ gbọ́ fájù ni? Ẹ ń gbọ́ fájù fáláǹsà lọ, ifá polúwẹ̀ ẹ̀jẹ̀ ni bàbá. Ẹni tó gbọ́ ifá ju fáláǹsà lọ, ifá pọ́ńtì ń jẹ ni bàbá Fátómilọ́lá. Kẹ́ ẹ lọ jáwó lápọ̀n tí ọ̀yọ́ bẹ́ẹ̀ bá ṣe babaláwo, ẹ jẹ́ kí ayé ó mọ̀ pé ẹ kì í ṣe babaláwo. Ẹni gbọ́fá ju ifá là ń sà lọ, ifá pọ́ńtì ń jẹ ni. Now ọ̀nkú mi Kúnlé Afod tó wá fún yín, tí ó wá fún, tó wá ṣe yín lóore ń sọmọ bíbí inú yín ni, ṣèbí ránṣẹ́ ni. Tọ́ba gan, ọba gan tó wà lórí àpèrè, tí ọba bá fẹ́ rán ẹmẹsẹ̀, yóò ń máa ń rán àwọn ẹmẹsẹ̀ lọ ibì kan ni, wọ́n sì wà jíṣẹ́ fún un. Tí àgbàrá tó bá forí lébù, tó bá lọ báyìí, tó lọ báyìí, ibì kan ní ó lọ forí sọ. Ẹ sì sọ pé babaláwo ò gbọ́dọ̀ lésù. Bẹ́ẹ̀ bá ti lésù, ẹ yìí ṣe babaláwo. Ẹ má pera yín babaláwo mọ́. Àwọn wo gan ló fi yín joyè? Àwọn wo gan ló fi bàbá joyè? Ṣé wọn sọ̀rọ̀ fún bàbá yìí ni? Ẹ tún wá jáde, ẹ tún wá kífá, ẹ̀dẹ̀ kífá, ṣùgbọ́n àṣẹ falẹ̀ lè pa. Kò sáṣẹ falẹ́nu yín o bàbá, kò sí àṣẹ falẹ́nu yín, torí àgbà tí àwo tẹ̀lé yóò jẹ́ Àgbà tó jẹ́ wípé ó lè pàṣẹ fá, yóò sọ̀rọ̀ fá bí fá ṣe sọ, yóò ṣe bí Ọ̀rúnmìlà ṣe fi ìdí, bí Ọ̀rúnmìlà ṣe sọ pé ká ṣe. Bàbá lẹ jẹ́, bí ọmọ ọmọ la jẹ́ sí yín, àgbéṣe kí ló bá ìwá. Bàbá Peter Ifátómilọ́lá, ẹ bá mi ṣe ẹ prógámù yìí kọ́kàn wọ́n la. Ifá àjọ níní ẹ lè àwọn nǹkan kankan ló so mọ́fá. Ẹ sọ̀rọ̀, ẹ dira yín, ẹ ní gbogbo nǹkan tá a gbé kalẹ̀ tá à ń tọ́pọ̀ lé lórí, ẹni gbogbo wọn kọ́ ní ìṣẹ̀ṣe. Ó yẹ kẹ́ ẹ sọ pé gbogbo àwọn nǹkan tá a gbé kalẹ̀ tá à ń tọ́pọ̀ lérí wọn kì í sì ṣẹ̀ṣe ni. Nígbà tẹ́ ẹ mọ̀ pé gbogbo wọn ìṣẹ̀ṣe ni wọn, ẹ sì sọ wípé ẹ ní lẹ́sù. Ṣé ẹ kàn lè ṣàdédé nìsín kẹ́ ẹ rúbọ lọ́sàn-án gan, kẹ́ ẹ wá sọ pé ń gbé lórí ta tí wọn ò ní mú yín? Èṣù, Ògún, gbogbo wọn, gbogbo àwọn òòṣà yẹn tá à ń sẹ́, ó ní àwọn ewé Ifá, àwọn nǹkan tí wọ́n ó fi wẹ̀ wọ́n kó tó kí wọ́n tó di òòṣà. Bàbá, tí ẹ bá mọ̀, kẹ́ ẹ lọ gbọ́. Tẹ́ ẹ bá gbọ́, kẹ́ ẹ gbà. Iwájú awo lèṣù wà. Òjíṣẹ́ tó lágbára Ògún ná òun lè ṣù. Babaláwo tí ò bá lésù ńlé kìí ṣe babaláwo. Bàbá, fún àkíyèsí, fún ọ̀rọ̀ tí ẹ sọ, kìí ṣe pé a fi bú yín, àlàyé ni. Mo ní ìsọ̀rọ̀ ní ìgbèsì, ìsúnkun sí òun ní kíni o ní ìgbésẹ̀ gangan. Torí bẹ́ẹ̀ ṣe sọ yìí, tí n bá wò yí pé à mo kéré, ọmọ ọmọ yín ni mo jẹ́, ní tí mo sì mọ̀ mi wá sọ, ìwà àbàjẹ́ tí ń gbilẹ̀ nù fá, ó ti ń gbilẹ̀ nù ṣẹ̀ṣẹ̀ nu. Dandan sì ni káwa náà sọ tẹnu wa. Tẹ bá wá ní kò rí bẹ́ẹ̀, ẹ̀yin náà lẹ kí fá o. Ifá tẹ́ ẹ kì ó ní mò ń pàṣẹ o. Ẹni bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni, Olódùmarè ìṣẹ̀ṣe ni. Bàbá ẹni tó bí ni ìṣẹ̀ṣe ni. Ókè, bàbá tó bíyàn tó ẹ pè ní ìṣẹ̀ṣe òun, sẹ́yìn nìkan ló bí sí òbẹ́ lòmíì? Nígbà tó bí yín, tó bí ẹlòmíì, tó bá bí ẹlòmíì kó tó bí yín, aṣíwájú yín ni. Ṣé kò ní kẹ́ ẹ bọ̀wọ̀ fún? Ṣé ẹ mọ̀ pé àwọn tó so mọ́ Ifá, bí Èṣù, bí Ògún, bí Ọbàtálá, bí gbogbo àwọn òrìṣà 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 yẹn, ẹ gbọ́dọ̀ bọ̀wọ̀ fún wọn náà ni. Ẹ bọ̀wọ̀ fésù o. Ìyá tó bíyàn ẹ níṣẹ̀ṣe ni. Ìyá tó bí yín tí yóò bá ṣẹ̀yìn nìkan ló bí, tó ẹ láṣíwájú, dandan ní ká ẹ bọ̀wọ̀ síwájú yín náà. Àbí bàbá, mo kí gbogbo yín, gbogbo ẹ ọ̀rọ̀ ló ń gùn mí o, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi, ẹ̀sọ́ ẹ̀sọ́ akéwì ọmọ mi, mo kí ọ. Ọláwùmí akéwì, mo kí wọ náà, mo kí gbogbo wa. Ọláwùmí akéwì, Nafisat Ìṣọ̀lá, mo kí ọ. Gbogbo wa ni mo kí, ẹ má bínú o, mi ò lólódì ẹnìkan kan. Wọ́n ní bí ọ̀rọ̀ bá ń téèyàn ò bá sọ̀rọ̀, ọ̀rọ̀ lè di nǹkan. Èmi náà sọ tẹnu mi ni, n tí mo mọ̀ ni mo sọ. Ifá tí bàbá kì tí wọn kì dá, òun lèmi náà tú. Ẹni bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ni kéèyàn bọ̀wọ̀ fún, àti gbogbo nǹkan tí bàbá yẹn náà bá fẹ́ràn kéèyàn bọ̀wọ̀ fún. Ìyá tó bíyàn ìṣẹ̀ṣe ni, kéèyàn bọ̀wọ̀ fún ìyá èèyàn àti gbogbo ohun tó bá nífẹ̀ẹ́. Ẹni ìkin ẹni ìṣẹ̀ṣe ni. Ìkin ló rẹkọmẹ́ndì àwọn òòṣà ẹ̀, àtẹ̀sù, àtògún, àtọ̀bàtà àti gbogbo tí ń jẹ́ òrìṣà pátápátá. Ifá ní ń wá jíjẹ fún wọn. Ògún òòṣà dédé kọrí sínú igbó tí ń pẹran. Ifá ló sọ fún un wípé Ọlọ́run fún ọ lẹ́bùn. Nígbà tó wá dáfá lọ́dọ̀ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà sọ fún wípé Ifá fún ọ lẹ́bùn, ìwọ ló ní gbogbo ẹranko tí ń bẹ́nu igbó, ìwọ ló tó wọn kò lójú, èrè ní fún ọ. Ṣèbí eléyìí lògùn gbọ́ nígbà tí Ọ̀rúnmìlà bá a ṣe fá, ọjàwé fá fún un. Eléyìí lògùn gbọ́, lọ́ba kọrí lọ́kọrí ìgbẹ́. Bí ṣe ń perin ní pẹfọ̀n, bí ṣe ń pẹtu ní pa ìgalà, ní pẹranko ní kó wábà, ní wá ń sọ dowó. Ó di oúnjẹ fún ọmọ aráyé.
Bushmeat, ẹranko, ó di oúnjẹ fọ́mọ aráyé. Tí Ọ̀rúnmìlà ò bá ṣèyùn, ta ni ta ló jí, ta ló jíṣẹ́? Kìí ṣèṣù ni. Gbogbo ẹbọ tí wọ́n tí Ògún rú, tí wọ́n lọ gbé sídìí Èṣù, tẹ́sù gbé tó lọ sájùlé ọ̀run, kìí ṣèṣù ló jíṣẹ́ òní. Ẹ sọ Ṣàngó ni kẹ́ ẹ lọ bọ o, ṣèbí fá lọ́wọ́ àjẹ fún un. Gbogbo àwọn eléyìí tó wá sùúrù mọ́ Ọ̀rúnmìlà, ẹ ṣe wá mọ, ẹ ṣe gba Ọ̀rúnmìlà tẹ́ ẹ ní gba àwọn yòókù rẹ̀, ẹ ṣe sọ pé tiwọn bá wo igi kan máa dágbó ṣe bí igi kan ò lè dágbó ṣe. Àgbájọwọ́ báyìí òun la sì fi sọ̀yà. Ọ̀rúnmìlà bá Àgbọnnìrègún kò mọ̀ sọ pé òun nìkan mọ̀ ni. Ẹ mọ̀ pé Ọ̀rúnmìlà ní bí ò ti péré o. Ọdún Ọ̀rúnmìlà ní ikin ẹni ìṣẹ̀sí ẹni ní. Nígbà tí Ọ̀rúnmìlà ní ikin ẹni ìṣẹ̀sí ẹni ní, ṣé kó tún máa ṣàlàyé wípé Èṣù, Ògún, ìṣẹ̀sí ẹni, kó tún ṣẹ̀ṣẹ̀ máa sọ bẹ́ẹ̀ ni? Òòṣà wo gan ló bá bàbá gan wá, bàbá Ifátómilọ́lá? Nígbà tẹ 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 tẹ̀yìn nífá, ẹ má bínú o bàbá. Nígbà tẹ kí ni odù tó bí yín? Òrìṣà wo gan lẹ bá wálé ayé? Kẹjá mọ̀. Òrìṣà tẹ ẹ bá bá wálé ayé, ẹ sọ bọ́yá ẹ wà ní mú mọ́, bọ́yá ẹ ní bọ́. Ẹ bá wa share fídíò yìí kọkàn kí ká ẹ rí i pé bàbá Fátómilọ́lá gan, àwọn gan wo fídíò mi, nítorí pé àwọn àràbà, àwọn àràbà àràbà, àwọn tí wọ́n lè bá yín sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀ nínú àwọn ẹ̀kọ́ tí wọ́n fún àwa làwa fi ń bẹ́yìn náà sọ̀rọ̀. Nítorí pé tí wọ́n bá ti takò yín, tí wọ́n bá ti sọ pé kò rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ti ń gòkè, iná ti ń fẹjú tótó. Ó ní wọn fi lè dá yín lóhùn o. Ṣùgbọ́n bí wọn ò bá dá yín lóhùn, àwa tá a jẹ́ ìwé, tá a sì jẹ́ ọjọ́ ọ̀la Ifá, tó jẹ́ wípé ẹ lè gbàdúrà ká kú ṣáájú yín, àwa láàsìn yín, torọ́ ọmọ la jẹ́ sí yín. Kẹ́ wá sọ̀rọ̀ Ifá, kẹ́ ẹ sọ bí òtítọ́, àbí kẹ́ ẹ sọ̀rọ̀ àwọn irúnmọlẹ̀ yòókù, kẹ́ ẹ sọ bí òtí yẹ, ká má wàá dá yín lóhùn. Rárá rárá, kò dáa. A gbọ́dọ̀ lajúlẹ̀ báyìí ní ìsìn ká máa sọ pé èèwọ̀ ni ó gbìjà rẹ̀, èèwọ̀ ni ó gbìjà rẹ̀, èèwọ̀ ni ó gbìjà rẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n káwa ká jẹ́ kó yé pé à ntó kíní yìí ọ̀dà, nítorí pé ẹ̀yin náà lẹ sọ wípé bí ojú bá ń ṣe pin báyìí, èèyàn ṣe báyìí, èèyàn yọ ìpinnu ni kéèyàn tún fi wá han ojú báyìí pé wo ohun tó ṣe kò dáa, kò dáa. Kéèyàn yọ ìpín ojú báyìí, kọ́mọ́ sọnù, kó fi han ojú báyìí ni pé ojú òde ṣe kínní yìí, ní tó ṣe yìí ò dáa. Bẹ́ẹ̀ ni ẹ ti dàgbà, àwòkọ́rọ́mọdẹ̀ òun lẹ jẹ́. Ẹ bá wa sọ ọ̀rọ̀ Ifá, kìí ṣe Ifá nìkan lolódùmarè ló dá sílé ayé láti wá ṣe àkóso ayé. Àwọn Èṣù, Ṣàngó, Ògún, Yèyémògún, Ọbàtálá, gbogbo wọn báyẹn wọ́n jọ wà ní níta kan fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Kálukú ló níṣẹ́ rẹ̀ tó ń jẹ́ tí ń jẹ́nu ayé tí sì ń jẹ. Ẹwà àtìgbà tí wọ́n ti jẹ, tí wọ́n ti lọ, tá a sì ń pè wọ́n, tí wọ́n sì tó tuntun exist. Kí wá láwà mọ́ fẹnu yẹpẹrẹ wọn sí? Wọ́n sẹ́ni yẹpẹrẹ o. Ní wèyí owó yàn kan, wèyí owó yàn kan, ọba wénìyàn kí ó wò wò, wèyí ó yàn ó yàn kan, wèyí ó yàn ó yàn kan, wèyí ó yàn ó yàn kan, ọba wénìyàn kí ó wò wò, wèyí ó yàn ó yàn kan. Ẹni rere Là ń wá o, ènìyàn rere là mí pè. Ẹni rere là ń wá, ènìyàn rere là ń pè. Ẹ má jẹ́ ká fi ẹnu ká fi yẹpẹrẹ àwọn òrìṣà wa. Gbogbo wọn ni wọ́n jọ bá ra wọn ṣe. Ó dáa, sáà sọ wípé àti lágbà a gbọ́dọ̀ lọ́mọdé mọ́ ni. Nígbà tí ẹ sọ pé babaláwo ò gbọ́dọ̀ lésù, èṣù ìlú wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Èṣù ìlú wà. Ọ̀dà tí wọ́n bá ṣe, tá a bá fẹ́ ṣe ọdún ọ̀sẹ̀ 2 nílùú Ìbàdàn, èṣù ìlú wà. Ọ̀dà, ṣé ó wá dìgbà tí a bá tó fẹ́ ṣe ọdún ọ̀sẹ̀ 2 ká tó wá máa bọ èṣù ni? Bó o nílùú ò ṣe ní tú? Wọ́n wí, wọ́n ní wọ́n mọ̀ bòrò mọ́, kí wọ́n mọ̀ gbòòrò mọ́. Ẹ̀ẹ́rẹ́ mọ́ ṣe kúnnú ìlú, ẹ̀rí èèmọ̀ bó ṣe gba ilé ayé kan. Àìbòrò ní, àìsòrò ní, àìsòrò ní. Níbi tí wọn ò bá ti yẹ kí wọ́n máa gbé orò, ẹ wo èèmọ̀ ṣe gbalé ayé báyìí. Bàbá tí ń bá ọmọ rẹ̀ sùn, ṣé mọ̀ kọ́hún? Ẹ̀gbọ́n tí ń bá àbúrò sùn. Ẹ̀yin náà, èèmọ̀ ti gbayé, èèmọ̀ ti gbalé ayé. Ààyè ò tí ì sí o, ààyè ò sí ẹyẹ ìbáka o, ààyè ò sí ẹyẹ ìbáka. A máa sọ yòókù di ọjọ́ mi ọjọ́ re. Mo kàn ní kí n ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ tí bàbá mi Peter Ifátómilọ́lá, lórí ọ̀rọ̀ tí wọ́n sọ against èṣù. Kì í sì ṣe pé wọ́n sọ̀rọ̀ against èṣù náà, àlàyé wọn ò kún tó ni. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ níjọ́ mi, kí wọ́n máa jẹ́ kálàyé wọn ó kún tó, kí wọ́n sì máa jẹ́ kí gbogbo tí wọ́n bá sọ, kí wọ́n máa mọ̀ yí pé etí ni àwọn èèyàn wọn ò fi gbéyàwó ọ̀rọ̀ o, nítorí pé etí ò ní oúnjẹ méjì, ọ̀rọ̀ ni ọmọ létí jẹ́ o. Bó ti rí nìyẹn. Ẹ wò ó, bàbá mi Fátómilọ́lá.
Bẹ́ẹ̀ kí láti bá níṣẹ́ wọn, mo ní ọmọdé a máa ṣẹ̀, àgbà a sì máa ṣẹ̀. Ẹni bá ti ṣẹ̀, ó lè tọrọ ìdáríjì. Lẹ́yìn ìdáríjì, kò sí Kankan mọ́.
Ṣé ẹ gbọ́n tí wọ́n sọ?
Mo ní ẹ rántí tí olùkọ́ sọ ni, ó ní ẹ má bínú kínú, kẹ́ ẹ má bàa jìjàkújà, kẹ́ ẹ má jìjàkújà, kẹ́ ẹ má bàa jẹ̀bi kẹ́bi. Ìtẹ́ ẹ̀mọ́ tẹ́ ń bínú tẹ́ ń jà torí ẹ̀.
Ṣé ẹ gbọ́n tí wọ́n sọ? Ṣé ẹ gbọ́? Wọ́n ní ká mọ̀ bí Ifá ló sọ bí ọ̀rọ̀ Ifá ni wọ́n ń tú, Ifá ni wọ́n ń sọ. Wọ́n ní má bínú bí kínú, kọ́ má bàa jìjàkíjà, má jìjàkíjà, kọ́ má bàa dẹnikẹ́ni. Ẹ wá gbọ́n tí bàbá wa sọ. Ẹ gbọ́n tí bàbá sọ o. Ẹ gbọ́, wọ́n ní ìjà táwọn ọmọ tí wọ́n á fẹ́ máa jà. Ṣé ẹ gbọ́? Ìyún ní pé wọ́n mọ̀ tó àwọn. Ẹ dúró náà, ẹ jájọ tún gbọ́, ẹ jájọ tún gbọ́.
Ìbádùn ìṣẹ̀ṣe rẹ̀ nìyẹn. Wọ́n bá gba Islam kò yé wa, ṣùgbọ́n kò yé àwọn ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Kí là ṣe bá níṣẹ́ wọn? Mo ní ọmọdé a máa ṣẹ̀, àgbà a sì máa ṣẹ̀. Ẹni bá ti ṣẹ̀, ó lè tọrọ ìdáríjì. Lẹ́yìn ìdáríjì, kò sí pẹnátì kankan mọ́. Mo ní ẹ rántí tí olùkọ́ sọ ni, ó ní ẹ má bínú kínú, kẹ́ ẹ má bàa jìjàkújà, kẹ́ ẹ má jìjàkújà, kẹ́ ẹ má bàa jẹ̀bi kẹ́bi. Ìtẹ́ ẹ̀mọ́ tẹ́ ń bínú tẹ́ ń jà torí ẹ̀, ṣe mọ̀ pé bí kẹ́bi nìyẹn.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní tí wọn ò mọ̀ tí wọ́n ń jà lérí ẹ̀, kí ni wọ́n mọ̀? Ẹ ń gbọ́ fájú fáláǹsà lọ, ifá pọ́ńtì ń jẹ ní bàbá. Bẹ́ẹ̀ ṣe sọ ní tùbínùbí tá a gbọ́ ariwo kankan mọ́ yẹn, ó ti da èwo tó ní tẹ́ tó ń túlẹ̀. Ṣé ẹ ṣe bẹ́ẹ̀ ráìtì ni bàbá Peter Ifátómilọ́lá? Wọn jìjàkíjà, Mo mọ̀ wípé àwọn èèyàn ó tún sọ̀rọ̀ lórí videos tí lórí interview tí wọ́n tún ṣe yẹn. Èmi náà sọ tèmi ni. Èmi náà sọ tèmi ni. Nítorí náà, gbogbo wa pátápátá tí wọ́n bá interview wa, ní tá a bá mọ̀ ní ká sọ. Ní tá a bá mọ̀ òun ní ká sọ. Ká mọ́ sọ tí ò yé wa, ká mọ́ sọ. Èyí tí a bá mọ̀ ń bẹ̀ òun ní ká sọ. Tí a bá rí i pé ayé ń ṣe nǹkan yìí, nǹkan yìí, a ní kò sí babaláwo tó ń dá yẹn lóhùn, tó ń dálejò lóhùn tí ò lésù. Ìwọ tó o bá ti jókòó wípé òun ṣiṣẹ́ ìṣẹ̀ṣe o, ṣé babaláwo gan nìkan ní lésù ni? Àwọn oníṣègùn ń lésù, Ọ̀ṣun ń lésù, Ṣàngó ń lésù, ta ni ò lésù? Ta ló fẹ́ kóyún èṣù? Ta ló fẹ́ kóyún èṣù kéré? Nítorí náà, bàbá, ntẹ́ ẹ sọ yìí, ntẹ́ ẹ sọ yìí, wọ́n ẹ sọrú ẹ̀. Wọ́n ẹ sọrú ẹ̀, bàbá Peter Ifátómilọ́lá, wọ́n ẹ sọrú ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ sọrú ẹ̀, ẹ sọ láàrin àwọn àgbààgbà wo. Dáṣọ kí wọ́n dá sọ̀rọ̀ yín náà. Ntẹ́yìn èyàn dàgbà kọjá ntẹ́yìn ò bá mọ̀, èèyàn jẹ́wọ́ ọ̀bùn ni wọ́n sì dá sọ̀rọ̀. Tẹ́ a bá sọ ní tí ò bá yé wa, ní tí ò bá yé mi, wọ́n láwọn tí máa béèrè pé nígbà tí èsì pé yín lọ́gàá, nǹkan báyìí báyìí ò yé mi o, wọ́n sì ṣàlàyé ẹ̀ pé láwùjọ awo pé bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ti jẹ́ ni o. Jésù wa kéré ni. Kò sí oníṣẹ̀ṣe tí ó sọ pé òun ò lésù. Tó bá fẹ́ jẹ́ kí kó bá fẹ́ jẹ́ ká dùn òun gbà, iwájú awo lèṣù wa o. Olódùmarè ó ṣàánú wa, ní rí jù báyìí lọ lénìí. Á tún máa tẹ̀síwájú tó bá di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Tẹ́ ẹ bá rí ibi tí wọ́n ti sọ̀rọ̀ ìṣẹ̀ṣe láì dáa wípé kinní kan ẹ ta wá lólobó o. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, á ní bẹ́ẹ̀ ni. Á ní bẹ́ẹ̀ ni. Tó bá sì jẹ́ pé bẹ́ẹ̀ kọ́, á ní bẹ́ẹ̀ kọ́. Èyí tí bàbá Fátómilọ́lá sọ wípé àwọn ń dálejò lóhùn pé babaláwo làwọn, àwọn sì ń dálejò lóhùn, ṣùgbọ́n àwọn ò lésù, wọ́n yé ṣe babaláwo. Wọ́n yé ṣe babaláwo, babaláwo inú tíátà ò ní wọn o. Olódùmarè ó gbàdúrà wa o. Àwọn alálẹ̀ wọn ó gbàdúrà wa o. Ní ọjọ́ èní ò ní jẹ́ àrímọ fún wa. Gbogbo wa pátápátá lájọ máa rí ìró ayọ̀, ìró ìdùnnú lájọ máa gbọ́ síra wa o. Nílé lóko lọ́nà níbi gbogbo mo kí wa o. Gbogbo ojú tó wò mí, ojú náà ò ní fọ́. Etí tó gbọ́ mi, etí náà ò ní di o. Lágbára Olódùmarè, ilé wo ò ní gbóná. Ẹ̀dẹ̀dẹ̀ ọwọ́ mọ tutù ni. Ẹ̀dẹ̀dẹ̀ ọwọ́ mọ tutù ni, ilé wo ò ní gbóná o. Ọ̀rúnmìlà bá gbọ́n mèrègún, atórí ẹni tí ò sun àṣẹ òdùdú tí dirí ìlémèrè, ẹlẹ́sìn ilé ọ̀yan, abólówù dìwéré mọ́ran. A sọ̀rọ̀ wa dayọ̀. Ọ̀kànlénírínwó irúnmọlẹ̀ wọ́n sọ̀rọ̀ wa dayọ̀. Igba irúnmọlẹ̀ wọ́n sọ̀rọ̀ wa dayọ̀. Níbikíbi tá a bá wà, èrè èrè lobìnrin jẹ lábọ̀ ọjà, èrè la máa jẹ o. Àní jẹ̀bi o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí. Ẹ jẹ́ kí ọkàn bàbá náà lára, káwọn náà lè san, kí wọ́n lè ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. Ọ̀nkú mi Kúnlé Afod náà, ẹ jẹ́ kí wọ́n kọ́ tẹ̀ wọ́n lára. Ẹ jẹ́ kó kàn wọ́n lára kí àwọn náà lè mọ àwọn ìbéèrè tí wọ́n bá máa béèrè. Tí wọ́n bá béèrè, káwọn náà máa béèrè dé gbùngbùn. Irú bí wọ́n ṣe téèyàn kò dìgbà téèyàn bá kọ́fá náà nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, èèyàn náà máa ń rójútu ọ̀rọ̀ ńlẹ̀. Tí wọ́n bá béèrè, tí oníbe ẹni tí wọ́n béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ tí ò bá sọ ìbéèrè ń tẹ́ wọn lọ́rùn, kí wọ́n tún béèrè, kí wọ́n tún béèrè. Nítorí náà, àdúrà wọ́n gbà o. Àwọn alálẹ̀ ó dùn tí wá o. Irúnmọlẹ̀ ó tún tí wá ṣe o. Wọ́n ní rere àwo ojúde adébáfún ìrẹ̀ tí ń lọ rèé tẹ tútù ọmọ rẹ̀ nífá. Ìgbà rẹ̀ ń tẹ tútù lálájé gbìnrín, ìrẹ̀ ń tẹ tútù gbìnrín. Bẹ́ẹ̀ ni tútù tútù lolódùmarè ọmọ yóò tù fún wa, yóò tù fún wa, yóò bà fún wa. Bó ti rí inú orúkọ tèmi náà nílẹ̀ kan sí kò yí padà, Ifáṣọlá ọmọ Ògúndèjì tí gbogbo ènìyàn mọ̀ sí Ògbòró ọmọ àtòrí mẹ́ran jẹ. Ó dìgbà òtún dọjọ́ mi ọjọ́. Ẹ bá wa share rẹ̀, ẹ má gbàgbé o, share rẹ̀ o. Nínú kó share rẹ̀, kó like ẹ̀, kó comment, òun náà ni ìwọ náà ṣe iṣẹ́ ló ṣe kánú iṣẹ́ irúnmọlẹ̀ o.